Ọ̀rọ̀ yẹn rẹ̀ gbogbo ntọ́lọ́wọ́n bá gbà lẹ́yìn ọ̀rọ̀ yẹn ni o. Irun rẹ tó ní o kí ní ipò kí dáadáa, àwẹ̀ rẹ tó ní ọgbà ní ipò ọgbà dáadáa, ìwọ olówó yọ sàká dáadáa, bọ́ ọba lówó kọ́ lọ sájì dáadáa, ìwọ tó lágbára sàrà ṣe sàrà dáadáa, ìwọ tó wá lágbára láti so nǹkan pọ̀, gbìyànjú kó so pọ̀ kó tó léètì, torí máa ń léètì. Ẹ má wòran kí nǹkan bọ́ máa yín lọ́wọ́ o. Ọlọ́run fààyè gbígbà àforíjì ilẹ̀ lọ́wọ́ ẹrú tí ó bá ti léètì. Tó bá léètì kò ní bá má. Gbogbo ọtọ́ bá rí pé kúdẹ̀kúdẹ̀ wà láàrin wọn pẹ̀lú ẹ̀dọ́ Ọlọ́run ọba kan, tíráì kó yanjú ẹ̀ kó tó léètì. Tó bá rí pé o bu ẹ̀dọ́ Ọlọ́run ọba kan sí, tíráì kó yanjú ẹ̀ kó tó léètì. Tó bá rí pé tẹ́lẹ̀tọ́ kan bẹ nínú lọ́rùn rẹ kó tó léètì, kó tó dọ̀nà tí Ọlọ́run yọ gbéra kíámà, tíráì kó yanjú rẹ̀. Àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, tí wọ́n bá ṣe tán tí wọ́n ń lọ àlìkíámà, láwọn ọ̀dọ́ tí wọ́n bàbá tá a bá àwọn bàbá yẹn tí wọ́n ń wò, wọ́n máa rí Ọlọ́run máa fi nǹkan kan àwọn bọ́dà pé ọjọ́ àwọn ti súnmọ́. Bàbá sí Sakariya radiyallahu ta'ala anhu, àfa àtọkọ́mi lárúkọ hali bàbá wa tàràgbà, mo wá wà lọ́dọ̀ wọn jọ náà, mo wá láti kó, mo wá ń béèrè kankan lọ́dọ̀ wọn ní okọ̀ Ọlọ́run. Ẹ bàbá ní àtidé ti kòtò tán. Mo wá ń wò wọ́n pé ẹ dé ti kòtò tán, báwo lẹ́yìn tí màá pẹ́ ti dé ti kòtò? Wọ́n láwọn ti dé ti kòtò tán. Bọ́ ọba tó ráwọn míì náà tẹ́sẹ̀ wọn bọ́ wájú, sọ fún wọn, wọ́n bọ́ sọ fọlọ́run kí wọ́n sì bọ́ béèrè, kó o béèrè lọ́wọ́ wọn. Àmì ètò kù náà wà náà máa bọ́ béèrè. Àwa wọn á ṣe tán pẹ̀lú wọn á ní asàlùwàlá, wọn á ní ká kí á sí, wọn á ní àríkàlà wọn á sì ká wọn á ní jẹ́ mi ká wọn wọ kí. Àwa kírun tán, kíní òun nísà ń bẹ lórí mi pé ẹ ti dé ti kòtò tán. Agbára sí ni wọ́n yìí lè tún máa bí wọ́n pé kílẹ̀ wí, mo bá kó ọ̀sẹ̀ kejì wọn kú.
Allah.
Àwọn bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ náà, àwọn àgbàlagbà táwọn ó ti rí i pé àwọn ń lọ, kí ni wọ́n máa wá ṣe? Gbogbo tí wọ́n bá wó, wọ́n mọ̀ á mọ́.
إنما التوبة على الله للذين.
Sẹ́rí kò sẹ́dá tí ó wà láyé tí ò ní farakọ́ o. Àmọ́ ètò dáa jù ni pé má gbé ìdọ̀tí dọ́dọ̀ Ọlọ́run. Òun lẹ́nu ní tọ́lọ̀ bá fẹ́ràn tí ó bá fi gbé ìdọ̀tí wá bá òun ní fífa rẹ̀ mu kó tó lọ. Àárẹ̀ òun yóò fi fọ gbogbo sàkárà rẹ̀ mọ́, àjọ wa ní mímọ́. Tọ́lá kìí á máa rojú ayé yìí lọ o. Àákàtà bí gbàtà tí wọ́n bá ṣe sífà kìí á mọ̀ fún wa bá rí ni. Ha, àlìkìá mọ̀ yìí sí o. Kò sí tó kó dárí kìí á mọ̀ tí ò ní tán. Àmọ́ tó bá ṣe lẹ̀ yóò kù tí ọmọ bọ̀.